Àwọn èèyàn ni wọ́n ń sọ wípé kò sí àní-àní wípé ọ̀kan lára àwọn olórin tàkasúfèé tó lówó jù ní ilẹ̀ adúláwọ̀, pàápàá bí kì í bá ṣe òun ló lówó jù, ìní gbajúmọ̀ ọ̀dọ́mọkùnrin olórin tàkasúfèé ní Ayọ̀ Balógun, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Wizkid. Pẹ̀lú bí ọ̀dọ́mọkùnrin náà ṣe fi owó tabua tó ṣe fi sìnkú ìyá ẹ̀, ìyẹn arábìnrin Juliana Mọ́ráyọ̀ Balógun, tó sì jẹ́ wípé òbítíbitì owó ìní Wizkid ló ná lé máyégún ilẹ̀ Yorùbá tó tún ṣẹ̀ṣẹ̀ joyè olórí ọmọọba akilẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú, ìyẹn Alhaji Wàsíù Àyìndé Ọmọgbọ́láhàn Marshal, ẹni tó mọ̀ pé èèyàn mọ̀ sí K1, lórí lásìkò tí ó ń kọrin tó fi ń kí Wizkid. Ẹ rántí pé lẹ́yìn tí ìyá Wizkid tó jáde láyé, inú ọ̀sẹ̀ tá a wà yìí ni wọ́n ṣe àṣekágbá òkú ẹ̀, tó sì jẹ́ pé àná yìí tí í ṣe ọjọ́ 13 oṣù kẹwàá, tí í ṣe ọjọ́ Ẹtì Friday, ni wọ́n ṣe àṣekágbá ìsìnkú ìyá náà, tí wọ́n fi irú fẹ́rú, tí wọ́n fi yerùpẹ̀ sí fún yerùpẹ̀ lẹ́yìn tí wọ́n ṣe ìsìn ìdágbére ní ṣọ́ọ̀ṣì. Ṣá ò, lẹ́yìn tí wọ́n sìnkú ní ayẹyẹ wẹ̀jẹwẹ̀mú wà wáyé, tó sì jẹ́ pé Wàsíù Àyìndé ẹni olórin tí wọ́n pè láti forin dá àwọn èèyàn lára yá. Níṣẹ́ ni Wàsíù Àyìndé tí kì í já àwọn tiẹ̀ kulẹ̀ pẹ̀lú àwọn orin ńláńlá ló má bẹ̀rẹ̀ sí ní kọrin kí Wizkid, tí Wizkid sì gbé owó tabua, owó tí ń dẹ́rù bòṣì táwọn wí yìí, tó gbé jáde, tó bẹ̀rẹ̀ sí ní ná K1. Ọ̀pọ̀ àwọn èèyàn tó rí adúrú owó tí Wizkid tó ń rọ̀jò ẹ̀ lé K1 lórí ni wọ́n ń sọ wípé lóòótọ́ làwọn mọ̀ pé Wizkid ní ìyáláyà owó tẹ́lẹ̀, ṣùgbọ́n pẹ̀lú bó ṣe wá bọ owó nú jẹ́ tó ń rọ̀jò owó lé K1 lórí, wọn ló ti fìdí ẹ̀ mú pé bí kì í bá ṣe pé òun ènìyàn olórin tàkasúfèé tó lówó jù ní orílẹ̀-èdè Nàìjíríà báyìí, wọ́n ní ó dájú pé ó wà lára ẹni tó lówó jù, àti pé òkè téńté lórúkọ ẹ̀ tó wà lára àwọn olórin tàkasúfèé tó ní owó jù ní ilẹ̀ adúláwọ̀ lásìkò yìí.